Mọ́ṣúárì mo ń ṣiṣẹ́, wọ́n gbé ọmọ mọ́ṣúárì Mabọ́ọ̀dù ní Òkè Yídì Láǹtòrò, ibẹ̀ ni mo ti ń ṣiṣẹ́. Èmi àti assistant mi. So wọ́n gbé ọmọ kan wá fún mi láti FMC pé kí n bá wọn sin ní sí cemetery. So ìgbà tí bàbá ọmọ yẹn dé, wípé òun nídìí ilẹ̀, pé ọmọ ọdún 6, wípé ó ní kíndìnrín problem. Ìgbà tí mo mọ́ gẹ́ẹ̀tì ilẹ̀, mo wá ní kán lọ mú ₦29,000 wá. Ìgbà tí bàbá yẹn kó ₦29,000 fún mi, wọ́n wá ní ibo ni ilẹ̀ yẹn wà. Mo mú wọn lọ síbi ilẹ̀ yẹn. Ìgbà tí mo mú wọn débẹ̀, wọ́n wá ní ṣé kán wọn lọ gbé ọmọ yẹn wá. Mo ní kán lọ gbé wá, pé máa bá wọn gbẹ́n, pé kán tó gbé ọmọ yẹn dé, màá ti gbẹ́ ilẹ̀ yẹn tán. Bàbá yẹn dẹ̀ lọ gbé ọmọ yẹn wá. Láti bàbá yẹn lọ gbé ọmọ yẹn wá láti FMC wá sí cemetery Òkè Yídì. Ìgbà tí mo sin ọmọ yẹn tán ní àárọ̀ ọjọ́ kejì, mo lọ wú ọmọ yẹn, n bá gé orí ẹ̀. Ìgbà tí mo gé orí ẹ̀ tán, ọmọ yẹn kúrò ní kòtò òkú ẹ̀, n bá gé orí ẹ̀. Ìgbà ẹ̀ máa sá.
Kí ló dé tẹ́ fi gé orí ẹ̀?
Ohun tó dé tí mo fi gé orí ẹ̀, Mr. Awúrẹ́là Ifá àti Mr. Awúrẹ́là àti Ifákòrèdé ní ọ̀nà ọ̀fẹ́ ọ̀hún nídìí bisikíìtì orí tútù, pé wọ́n fẹ́ fi ṣiṣẹ́ fún ọmọ yahoo. So wọ́n dẹ̀ sọ pé àwọn máa fún mi ní ₦15,000. So ìgbà tí mo wá fẹ́ gbé kinní ẹ̀ lọ fún wọn ní fìgìláńtì mú ₦15,000.
Ẹgbẹ̀rún.
50,000, ọ̀nà ₦50,000. Ọ̀nà mo ní kọ́ mo lọ mú ₦50,000. Nígbà tó pe lòmí lórí fóònù, wọ́n sọ pé àwọn máa fún mi ní ₦15,000. Ìgbà tí mo wá fẹ́ gbé kinní ẹ̀ lọ fún wọn, òun ní fìgìláńtì mú mi.
Báwo ni fìjìláńtẹ́ ṣe mú yín?
Nígbà tí mo ń gbé lọ, tí mo kù ní àbí ti ibi cemetery yẹn.
Ṣé ibi tẹ́ ti wú náà ti mú yín ní àbí?
Níbi iwájú mọ́ṣúárì tí mo ń ṣiṣẹ́ ní Mabọ́ọ̀dù.
So kí ló ṣẹlẹ̀ nígbà tí ó mú yín? Báwo ló kí ló tó ṣẹlẹ̀ nígbà tó mú yín?
Ìgbà tó mú mi, tó ṣẹlẹ̀, ó gbà lọ́wọ́ mi, ó dẹ̀ ó lù mí, ó so mí lókùn, ó pe àwọn ọ̀gá wọn ní Òkèléwó. Wọ́n gbé mọ́tò dé, wọ́n fi kìíní sí mi lọ, wọ́n gbé mi lọ ọ́fíìsì. So.
Ó tó gbà tẹ́ ti ń ṣe irú iṣẹ́ tẹ́ ti ń ta nǹkan bẹ́ẹ̀, báwo làwọn ṣe pè yín?
Ohun bó ṣe bí èmi àti ẹ̀sìn mọ́ra ìwọ̀nba pé ibi tí ọ̀dọ̀ bàbá kan tí a máa ń pàdé ní Abíọ́lá Way, bàbá yẹn ṣe ìṣègùn tí a bá fẹ́ bọ̀gùn, tó bá fẹ́ bọ Ifá, tó bá fẹ́ tẹ̀fá. So táwọn èèyàn bá ń pè mí ní kọ́kọ́rọ́ mọ́ṣúárì, kọ́kọ́rọ́ mọ́ṣúárì, àtijọ́ tó ti gbọ́ kọ́kọ́rọ́ mọ́ṣúárì, àtijọ́ tó ti gbọ́ kọ́kọ́rọ́ mọ́ṣúárì yẹn ìgbè. So ló ti sọ fún mi pé òní di òun máa ní ìdí nǹkan bá òní ìdí nǹkan bá. Sọ pé, ah, ṣé èmi nìkan ni mo ń ṣiṣẹ́ ní mọ́ṣúárì ni?
Ó tó mélòó irú nǹkan bẹ́ẹ̀ tẹ́ ti máa wọ̀?
Kó inú àtọ̀fí eléyìí èyí tó dẹ̀bẹ̀ mi, ìjọ tó pè mí pé kí bá ń gẹ̀ẹ́tì ẹran tútù, mo ní.
Kí ló ń jẹ́ ẹran tútù?
Ẹran ara èèyàn. Ó pè mí lórí fóònù, ó sọ fún mi ẹ ẹ.
Irú apá àbónú ẹran ara?
Ó ní ibi awọ. So ó wá ní kí n wá bá òun ní ọ́fíìsì, pé iye tí bàbá gbà fún wa fún mi. N bá dẹ̀ lọ bá lóyún ọ́fíìsì. Ìgbà tó dé, mo ti mo dé ọ́fíìsì, ó pè, ó mú mi lọ sí ọ̀dọ̀ ifá kejì ẹ̀ yẹn. Ọjọ́ sọ̀rọ̀ ìyẹn, ifá kejì ẹ̀ pè mí wọlé. Ifá kejì á béèrè lọ́wọ́ mi pé ọ̀ nídìí ẹran tútù. N bá gba, n bá ní ẹ kó 5,000 wá, ẹ kó 5,000 wá. Ìgbà tí mo gba 5,000 lọ́wọ́ wọn, ìgbà tí mo gba 5,000 lọ́wọ́ wọn, n bá lọ sí ìbọn, n bá lára ẹlẹ́dẹ̀, n bá bu ọtí sí, n bá lọ gbé la fún wọn. Ìgbà tí mo gbé la fún, ló máa tó jọ́ kẹta tí ló máa tó ìjọ́ kẹta tí mo gbé kíní ẹ̀ la fún wọn, bó ṣe pè mí nìyẹn wípé kíní ẹ̀ kọ́ mo mú, kíní ẹ̀ kọ́ mo gbé wá o, pé ẹran ẹlẹ́dẹ̀ ni mo ra o. So.
Nígbà tẹ́ fẹ́ gé orí ọmọkùnrin yẹn, báwo ló ṣe rí lára yín? Kí lẹ fi gé e?
Ọ̀bẹ ni.
Báwo ló ṣe rí lára yín?
Kò ní bá kan bá kọ lára mi.
Ẹ ò kò ṣe yín bákan pé èèyàn lẹ fẹ́ gé lórí?
Mo kọ ṣọ́ọ̀kì lásán.
Ẹ ti máa ń gé orí bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀?
No.
Ṣé ẹ ti wá gba 50,000 tán fún yín?
No, wọ́n ti fún mi lówó náà, tí n bá gbé wá pé màá gbowó, ìtọ́ sọ fún mi nìyẹn.
Ó tó gbà tẹ́ ti ń ṣiṣẹ́ ní mọ́ṣúárì yẹn?
At least ó ti ń lọ bọ̀dún 9 sìn sí 10 years.
So kí lè ròyìn lórí tó ṣẹlẹ̀ yìí báyìí?
Èṣù ni, èṣù ni.
So kí lẹ retí látọ̀dọ̀ ìjọba, látọ̀dọ̀ àwọn agbófinró? Kí ni kán ṣe fún yín?
Ohun tó bá tó tó bá yé ni sà.
Orúkọ mi ni Awúrẹ́là.
Orúkọ yín?
Awúrẹ́là.
Àwúrẹ́ là ní kọ̀ọ̀kan lẹ́ ń jẹ ẹ sọ orúkọ yín méjèèjì.
Native doctor, native doctor, èmi rẹ̀ tó ń jẹ́ Akáwọ̀rọ̀.
Ok, kí ló gbé yín débí? Kí lẹ̀sùn tó fi kàn yín? Kí lẹ ṣe?
Bàbá yìí ó ní ó jẹ́ ọ̀rẹ́ mi tá ń pàdé níbi àtijọ́ máa ń bá wọn ṣe nǹkan. So ọ̀dọ̀ bàbá tá máa ń lọ lábílábí wọn ṣe ṣẹ̀ṣe, a máa ń lọ bá wọn ṣiṣẹ́ ń bẹ̀ nírọ̀lẹ́ nírọ̀lẹ́.
Irú nǹkan wo?
So ìgbà ni mo ti bá mọ̀ pé ó ń ṣiṣẹ́ ní mọ́ṣúárì. Ó wá di pé ifá kan wá kó wá sọ́dọ̀ mi lẹ́yìn ọ̀dọ̀ mi ń bẹ̀. Ifá yẹn ló wá pè mí pé wo bí ilẹ̀ ṣe dá báyìí, kọ́ ẹ́ pa lè rí báyìí, àfi ṣáájú a lè mú èrò wá sọ́fíìsì. Bóyá mo mọ ẹni tí ó lè bá gẹ̀ẹ́tì ẹ̀ bá ní mo ní nọ́mbà ẹnìkan lọ́wọ́ òun, bá fi pé òun pé kó wá bá mi lọ́fíìsì. So ifá yẹn ni oníṣẹ́ lọ́wọ́. Àmọ́ pé òun dé wá ní 5,000 ló máa gbà lọ́wọ́ wa. Àdẹ̀mú àdẹ̀ fún un. Wá lọ bá wa lọ mú wa. Ìgbà tá a wá ṣe ta rí pé iṣẹ́ ń ṣiṣẹ́, àwa pè padà pé kí ló dé ohun tó mú wá kì í ṣe òun. Ṣáàdì mi àjọ ṣe ni.
Kí ni nǹkan tẹ́ ẹ ní kó mú wá yẹn?
Àní kó bá wẹ́ran ekiri ẹran kan, ẹran èèyàn, ekiri kan ó bá mú apá nídìí ẹ̀ mọ́ṣúárì.
Ok. Níbo lẹ retí pé kó ti rí? Kó gé lára àwọn òkú. Ok.
So ìgbà tí wà kó aṣọ òun ló wá mú wá fún wa, àṣìṣe lọ ra ẹran ẹlẹ́dẹ̀ tó mú wá fún wa. So ìgbà tí yẹn dẹ̀ ti ṣiṣẹ́ bẹ́ẹ̀ tí yẹn ti lọ, Ifá lọ́sẹ̀ tó wá pé kí n pè pé òun nídìí bisikíìtì kó bá lọ bá ń gẹ̀ẹ́tì ẹ̀, òun fẹ́ fi ṣiṣẹ́ olórí èèyàn, pé òun fẹ́ fi bá ṣiṣẹ́ fún, òun fẹ́ ṣiṣẹ́ fún ọmọ yahoo òun kan, kọ́sítọ́mà òun láti Ìbàdàn, pé wọ́n ń bọ̀.
Kí ló ń jẹ́ bisikíìtì?
So pé tó bá gbé dé, á ti bówó ńlẹ̀. Pé tó bá ti di, ó ní òun á fún ní 10,000. So ó wá pe nọ́mbà ọmọ yahoo yẹn láti Ìbàdàn níṣojú ẹ̀. Ìyẹn sọ pé kò sówó lọ́hùn báyìí. So tó bá dẹ̀ máa lówó, wọn á máa pe ẹni yẹn tó bá yá. So wọ́n lè jọ sọ̀rọ̀ sí ni ẹ̀, èmi dẹ̀ jókòó mọ́ wò wọ́n níran, bó dẹ̀ ṣe kúrò lọ́dọ̀ wa nìyẹn.
So, ẹ̀yin ń bá wọn gbà á sí ọ̀dọ̀ babaláwo tó ń fi ń ṣoògùn ní kí ló ń fi ṣe? Kí ló ń fi ẹran rájò ló ń fi ẹran ara èèyàn ṣe?
Èmi Ifá yẹn ló sọ pé òun mọ̀ nípa iṣẹ́ tá a lè lò fún kọ́nà lè ṣí, pé bàṣírí kọ́nà lè ṣí. Ifá yẹn ló sọ bẹ́ẹ̀.
Kí ni ìtumọ̀ kọ́nà lè ṣí?
Kéèyàn lè rí ṣe, pé kéèyàn lè rí ṣe iṣẹ́ ṣe, kó lè mú kọ́sítọ́mà wá.
Láti ìgbà tẹ́yìn tí dáyé tẹ́ ti gbọ́njú, ṣé ẹ ti máa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀?
Èmi ò tẹ́ lórí Ifá mi kò ń lò rárá. Ifá tèmi sẹ́, mi ò kì í lo nǹkan tó jọ bẹ́ẹ̀, but Ifá Kóredé yẹn.
Nígbà tí Ifá yín ò lò, kí ló wá dé tẹ́ fi?
Ẹgbà tí ọ̀rẹ́ mi sọ pé kí n pe òun wá pé bóyá lè bá òun rí ni mo ṣe wá pe nọ́mbà tiẹ̀ lọ́dọ̀ tèmi. Ìjọ tó dẹ̀ wá gbé yẹn ló gba nọ́mbà Ifá Kóredé yẹn pé àwọn àkójọ máa pera wọn. So tèmi ò ní kọ́bọ̀ tí mo fẹ́ fi lẹ̀.
Ó tó gbà wo tẹ́ ti ń ṣe ìṣẹ̀ṣe?
Á ti lọ bí 35 years.
So láti 35 years yẹn, ẹ̀mélòó nínú ẹ̀ lẹ ti lo ẹran èèyàn?
Èmi ò lóhùn kan èèyàn rí. Jọ́mọdé láàyè mi ò lórí. Mi ò lórí yàtọ̀ sí eku, ẹja, ewé àti egbò ni mò ń lò. Ifá yẹn tó dé òun ló dá wàhálà yìí lẹ̀.
So kí lẹ retí pé látọ̀dọ̀ ìjọba báyìí pẹ̀lú ohun tó yóò ṣẹlẹ̀?
Irú yẹn ò ní wáyé mọ́. Iṣẹ́ èṣù ni, kàn foríjì wá, àní ṣe irú ẹ̀ mọ́ láyé láyé. Torí gangan jẹ́ ohun tó bà mí ní orúkọ jẹ́ tí mi ò dẹ̀ fẹ́ kó rí pé tó ṣẹlẹ̀ sí mi.